Ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Haúsá tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òṣèlú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kọ̀wé fipò sílẹ̀ láìpẹ́ yìí, ìyún Alhaji Baba Hakeem Ahmed, ó mà ti sọ̀rọ̀ lórí ìjà tí wọ́n ló ń lọ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ẹ̀, Sẹ́nitọ̀ Kashim Shettima lábẹ́lẹ̀, tí Hakeem Baba Ahmed sì ti jẹ́ kó di mímọ̀ pé àsìkò ti tó tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sọ̀rọ̀, àti pé ká ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jáde tó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà ni. Ó ní ó dá òun lójú pé gbogbo awuyewuye tó ń lọ náà, gbogbo ẹ̀ yóò ti dòkú pátápátá. Ẹ rántí wípé láti ọdún tó kọjá ní ìròyìn burúkú náà ló ti ń jáde lórí ẹ̀rọ ayélujára wípé àárín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima, igbákejì ẹ̀, ó ti dàrú. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ààrẹ ó ń fi ọ̀rọ̀ síta wípé kò sóòótọ́ nù ẹ̀ àti pé Tinubu àti Shettima ò jà, ṣùgbọ́n àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ tí wọ́n bó ṣe ń lọ jẹ́ kó di mímọ̀ pé ìjà wà láàrin wọn. Kódà nítorí eléyìí ni wọ́n ṣe ní Tinubu panupọ̀ pé òun gbọ́dọ̀ pààrọ̀ Shettima lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, tí wọ́n sì ní ẹni tí ó wu Tinubu láti fi rọ́pò Shettima òun ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano tó jẹ́ bàbá òṣèlú ní ìpínlẹ̀ Kano, ìyún bàbá àsàlẹ̀ òṣèlú tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People Party, NNPP, ìyún Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso. Òǹgà ni wọn ló wu Tinubu láti fi rọ́pò Kashim Shettima. Ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí tẹlifíṣàn Channels TV nínú ọ̀sẹ̀ tá a wà yìí, Hakeem Baba Ahmed tó jẹ́ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú fún Tinubu, tó jẹ́ pé ọ́fíìsì Shettima ló ti ń ṣiṣẹ́, tó sì fìbínú kọ̀wé fipò sílẹ̀. Kódà tí àwọn kan jẹ́ kó dì mọ̀ pé nítorí ìjà Shettima àti Tinubu ló jẹ́ kí Baba Ahmed kóun náà kọ̀wé fipò sílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìjà Shettima àti Tinubu, bàbá tó kàn rí jẹ́ akọ̀wé àti agbẹnusọ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, Northern Elders Forum, ó jẹ́ kó di mọ̀ pé Tinubu gan ló wà nídìí bí ìròyìn náà bó ṣe ti pẹ́ tó ti ń jà rìnrìn. Ó ní ká ní Tinubu ó ti jáde, ó ti sọ̀rọ̀ sókè, ó ti sọ̀rọ̀ síta ni, ó ní awuyewuye náà ti kú tipẹ́tipẹ́. Hakeem Baba Ahmed ní látìgbà tí wọ́n ti ń gbé ìròyìn kiri wípé Tinubu àti Shettima ń jà àti pé ó fẹ́ pààrọ̀ ẹ̀, ó ní ó yẹ kí Tinubu fún rẹ̀, nígbà tó ń sọ̀rọ̀ láìmọye bí ó yẹ kó fún rẹ̀ kó ti jáde, kó ti ní ìbò náà ti gbọ́, kò sí ní tó jọ ọ́, ìyẹn tó bá jẹ́ òótọ́. Ó ní ká ní Tinubu ti ṣe léyìí, kó tó máa sọ awuyewuye mọ́. Ṣùgbọ́n ó ní pẹ̀lú bí Tinubu ò ṣe sọ̀rọ̀ yìí, ó lóun jẹ́ káwuyewuye náà ó máa lọ kiri. Ó lè tó jẹ́ kó náà máa gbà pé bóyá òótọ́ wà níbẹ̀, tó sì ní bí ò bá sóńtọ́ ń bẹ̀, kí Tinubu jáde kó la ọ̀rọ̀ mọ́lẹ̀ pàtàkì gbogbo nǹkan.